Aráyé ẹ̀yà lọ gbé jẹ́.
Sinimá kò gbóná jọjọ bí irú èyí rí. Ọ̀dájú Alágbára, epic movie tó ṣàfihàn gidi àṣà àti Yorùbá. Ó ti jáde báyìí o. Lálùdé ò fara ṣiṣẹ́ tó báyìí rí nù sinimá.
Mo lè fi yá mi bọ́rí kí n lè joyè. Ní máa ń bẹ láyé, wọ́n pa, wọ́n sì fi bọ́rí kí n lè dé orí oyè.
Saheed Òṣùpá kó dojú ọ̀gbagadè, níbo ni ó gbà?
Sọ ma pé jagunjagun bá fẹ́ jọba, ó gbọ́dọ̀ jẹ̀lú rùn náà ni kó tó jọba lé wọn lórí. Sọ jẹ̀lú rẹ̀ rùn.
Àwọn tó bá kù náà ni wọ́n jọba lé lórí.
Níwọ̀.
Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Ètùtù níbi báyé rẹ̀ jẹ́.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ìgbòlùjà pitú rẹpẹtẹ. Fúnkẹ́ ti ṣe ìtọ́ nítorí ìfẹ́. Ìfàǹkàlẹ́lúyà pitú. Èrè àsàlátù náà gbẹ̀yìn. Bàbá Omilani. Bàbá Ọlọ́fà Iná. Àtọ̀pọ̀ òṣèré ló kópa ń bẹ̀. Ọ̀dájú Alágbára. Ààrẹ Abíọ́dún Àdúyà fẹ́ fi ọ̀rọ̀. Èyí tẹ́ tún gbédé lọ́tẹ̀ ìlọ́mọrí o. Ọlọ́run Adéjọbí Dádì Jẹ́ ló direct ẹ̀. Tìmúlá Film International tó wà lámì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos ló ń pè ló ń ta. Telephone 08030434116. Bákan náà, ẹ kú ojúlọ́nà sinimá tuntun tó ń bọ̀ lọ́nà, tá a pè ní Àṣírí Ìkòkò. Ọ̀dájú.